Olórí ọmọ ogun gbogbo Nàìjíríà tó tún jẹ́ ọ̀gá iléeṣẹ́ ààbò orílẹ̀-èdè yìí, Chief of Defence Staff (CDS), ìyẹn Ọ̀gágun Christopher Musa. Bàbá mà ti fèsì o, ọ̀gágun ti fèsì lórí ẹ̀sùn burúkú tí wọ́n fi kàn wọ́n, ìyún ẹ̀sùn jẹgúdújẹrá tí gómìnà àná ní ìpínlẹ̀ Edo tó tún jẹ́ sẹ́nitọ̀ tó ń ṣojú ìpínlẹ̀ Edo nílé ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá báyìí, ìyún Comrade Adams Oshiomhole, lórí ẹ̀sùn burúkú tí bàbá náà fi kàn wọ́n, tí ọ̀gágun Christopher Musa tó sì ti ṣàlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́ gan-an. Ẹ rántí pé láìpẹ́ yìí ni Comrade Adams Oshiomhole tó ti fi ìgbà kan jẹ́ ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí, Nigeria Labour Congress, iná mà tú àṣírí wípé jẹgúdújẹrá tó ń lọ láàrin àwọn sójà ní àwọn ológun Nàìjíríà ó ló pọ̀ kọjá sísọ. Ó ní gbogbo owó tí ìjọba àpapọ̀, ìyún ìjọba Nàìjíríà, tó ń gbé sílẹ̀ fún àwọn ológun láti fi kojú àwọn agbésùmọ̀mí àti ètò ààbò tó mẹ́hẹ, ó ní ọ̀pọ̀ àwọn ọ̀gágun sójà, ìyẹn àwọn generals, ó ní níṣe ni wọ́n lọ ń fi owó náà ní lọ́ọ́ fi ń dá iléèwé gíga, ìyẹn yunifásitì, ní lọ́ọ́ fi ń dá sílẹ̀. Bẹ́ẹ̀ ló láwọn míì lọ́ọ́ fi owó náà wọ́n lọ́ọ́ fi ń tún ìlú abínibí wọn ṣe, tí wọ́n lọ́ọ́ fi ń dá iléeṣẹ́ sílẹ̀ káàkiri Nàìjíríà. Adams Oshiomhole ní eléyìí wà lára tó ń kó bá ètò ààbò Nàìjíríà, nítorí pé oníjẹgúdújẹrá ló pọ̀ jù nínú àwọn ọ̀gá sójà, ìyẹn àwọn tó ń pè ní generals. Ṣùgbọ́n lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ lórí tẹlifíṣàn Arise TV, nígbà tó ń fèsì sórí ẹ̀sùn tí Adams Oshiomhole fi kàn wọ́n yìí, ọ̀gágun Christopher Musa tó jẹ́ olórí gbogbo ọmọ ogun Nàìjíríà, ìyẹn Chief of Defence Staff, ó jẹ́ kó di mímọ̀ o pé kò sóòótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí Adams Oshiomhole sọ. Ó ní lábẹ́ òun o, bóun ṣe mọ̀ sí, kò sí ẹnikẹ́ni tó ń kó owó àwọn ológun tó yẹ ká fi ra nǹkan ìjà ogun tó lọ́ọ́ fi wọ́n ń kọ́ iléèwé tàbí lọ́ọ́ fi ṣe nǹkan sí ìlú wọn, tó sì ní gbogbo bówó ṣe ń dé sí ọwọ́ àwọn ni làwọn ń ná kiri, àti wípé àwọn kò káàárẹ̀, àwọn kò sì yẹ̀ kò gbò lórí akitiyan àwọn láti rí i pé ètò ààbò Nàìjíríà ó múnádóko àti pé àwọn dá àlàáfíà padà sórílẹ̀‐èdè yìí pátápátá.